Happy New Year. Ẹ kú ọdún, ẹ kú yèdún o. Ṣé o ti kọ́ nìyẹn rí? Báríkà oṣù tó lé o. Ẹ̀mí aṣọ́pọ̀ ò fi lórin mi. Ẹ̀mí aṣọ́pọ̀ rẹ̀ láyé o. Bàṣà máa ń kọrin yẹn ṣá nígbà táwọn kékeré.
Ìgbà tí àwọn kékeré, ṣọdún léyà ní àbọ̀dún kérésì?
Ọdún léyà nìyẹn ṣá, ọdún léyà Tó bá yẹ pé títí Christmas ni, we wish you ni, we wish you ni, we wish you, but gbogbo ẹ̀ what is We wish you, We wish you ni, because gbogbo ẹ̀kọ́ léèyàn mọ̀ àṣà pé we wish you a merry Christmas, a merry, a merry Christmas, we wish you a merry Christmas, we wish you a merry Christmas and happy New Year.
Owó lẹ máa ń kọ́ fọ́dún Kérésì àti ọdún New Year. We wish you. We wish you. Ṣoṣo pé máa ń pè and happy New Year yẹn.
Ó dà pé ìyá happy New Year yẹn wà, ó dàbẹ̀, ó dàbẹ̀, ó dàbẹ̀.
Ó sure pé
Èmi ní good memory, mọ́ bá mi jiyàn. Sọ fẹ́ mo sọ fún mi pé mi mọ nǹkan tí mo mọ̀ nínú brain mi ni.
Mo kàn, I was just wondering pé majority wa, a lè ka national anthem.
Yìí tó ti wá máa ń fọ́nì sí.
A lè ka gbogbo àwọn kìíní, a kàn mọ̀ pé a máa ń lọ pẹ̀lú flow ni.
Àyà sọ kọ passion, ah ah, ta ni èmi lè kọ
Èmi ò lè ka dọ́là o.
Ó yẹ kó padà lọ bẹ̀rẹ̀ school láti àti school wa ló yẹ kó ti bẹ̀rẹ̀.
Mo commit- Mi commit ẹ̀ sí memory.
School wa School wa dà gidi gan. Ó ti wá fún ìgbà tí a wà ní school wa ní Akan Girls ní ọmọ. Táwọn yẹn bá ṣe happy new year, a máa ní same to you. Ṣé gbogbo yẹn máa kí happy new year, same to you, happy new year, same to you. Tẹ́lẹ̀ mi bá sọ pé happy birthday or good morning lásán, ọ̀ sọ pé same to you kò tó rántí pé.
Kí ló wọ́n gbé, kí náà ṣe, kí náà tà mí náà? Ó dà pé decoration náà tà mí náà.
Pier one lélẹ́yìí.
Ẹ but wọ́n ta decoration náà.
Ẹ mọ́ bá happy new year mi kí n decoration kan ni mo fẹ́ rà.
Ok.
Ah, decorate. Happy new year o, ẹ̀mí aṣọ́pẹ́ o, àṣeyíṣẹ́ mi o. Ẹ má jẹ́ kí ní resolution yín, ẹlòmíì ní resolution rẹ̀ àti BODMAS àti algebra. Ó lè ju algebra àti BODMAS lọ o. Ha.
Ó lè jẹ́ almighty formula lọ.
Ó lè ju almighty formula lọ o. Tó bá ka kí lorúkọ ẹ new year resolution ẹlòmíì báyìí, wàá wò pé ìwọ lọ. Ẹ dẹ̀ sure pé ọ̀ lè understand. Ó dẹ̀ sure pé 4 years máa tó parí resolution yìí. Anyway, wọ́n rí yín ná. Happy new year. Ẹ gbà bó ṣe gbà. Àmọ́ ya later.